Kí ló dé? Tolú. Ọmọ ilé wa bẹ̀ ọ́ ọlọ́.
Bọ́lá o, Bọ́lá o ní bàtà ìwọ wàá gbà lílù.
Tolu, country beautiful.
Yes, you can say that again.
Ìwọ ló yẹ kó máa pè ní ṣẹ̀ṣẹ̀ dé. Ṣẹ̀ṣẹ̀ dé. Kí ló tí ì rí? Ó ò tí ì rí nǹkan kan náà.
Really?
Yeah. Sori America beautiful gan. Sori èmi really wish pé kí Nàìjíríà kó rí báyìí. Kí àwọn ìjọba wa kí wọ́n rotí ìlú ìṣeré America, London tó ṣe wà develop. Kán wo kán ṣerú ẹ̀ fún Nàìjíríà.
That's true, that's true, that's true.
You know?
I mean,
Because nǹkan tó bá ṣe ó máa pè kò sí nǹkan tó bá ṣe l'Amẹ́ríkà náà. Tí Nàìjíríà bá wà òkè, a ní láti travel lọ sí anywhere.
That's true.
Kíṣẹ́ wà, kí gbogbo nǹkan wà, kọ́nà dá, kí gbogbo nǹkan kó wà òkè.
That's true.
I wish, honestly, I really wish that àwọn ìjọba wa wọ́n máa jẹ́ kí ìlú wa fine báyìí. But rather than do that, wọ́n máa kó wọn wá síbí, wọ́n máa wá ra lé, wọ́n máa gbogbo àwọn ọmọ wọn ibi lọ́ máa kó wọn sí. You know,
Ó dà wọlé ìwọlé ìṣe bí eléyìí wà lẹ́kọ̀ọ́ náà, eléyìí wà lẹ́kọ̀ọ́ náà, BRT.
And really?
BRT wà lẹ́kọ̀ọ́ náà.
And really?
BRT wà lẹ́kọ̀ọ́ náà.
Yeah, but you know, we got a long way to go. Honestly, we have no, we have a long way to go in Nigeria, but we are getting there. We are trying. Yeah, I mean,
This is beautiful.
Àbúfẹ́ wọ bọ́ọ̀sì ni.
Ah, no.
Where boss?
Kò ṣe é sí. Kò ṣe àti mọ̀ yẹn wọ̀ báyìí. Kò ṣe é sí. Oh, this is beautiful, Tolu.
Àbí ẹ tí rí nǹkan kan ò tẹ́ bá wá lọ sí other states nǹkan.
Really?
Oh yes, tẹ́ bá lọ sí Manhattan, tẹ́ bá lọ sí.
Wow.
Oh my God.
Wow.
In fact, ìyẹn bí.
I can't wait.
Look at that. Wo artwork yẹn.
Oh my God.
O rí artwork tó ṣe rí.
This is beautiful.
Look at it.
Yes.
Look at it.
Wow. Wow.
O lè sọ sórí tó wà behind that one.
Oh no, I'm not sure. But this is like people, horse,
No, we can see that àti rí àrí pé people àti us.
Whatever. I don't know more. I don't know the story actually. I don't know the story actually, but you know, it's a beautiful one. It's a beautiful artwork. You can see it. You know, it makes a lot of sense.
Ìgbádùn ló ń jẹ o.
And that's NJ Park over there.
Ìgbádùn ló ń jẹ l'Amẹ́ríkà ṣe. Tolu, Tolu.
Lagos is gonna be beautiful. Akinwumi is working.
I hope so.
Hey, Ambode is working.
I hope so. I hope so. Ẹ tútù bẹ̀rẹ̀ nìyẹn.
Ambode is working.
Yes, so ẹ má worry, Lagos is in fact.
No, ṣé tó bá di tó bá sori tí Ambode bá tún fẹ́ ṣe kiri tó bá fẹ́ re-elect, àjọ ń lọ ni.
Kò sí wàhálà, kò sí wàhálà.
A máa lọ vote fún ṣá máa lè kó.
I don't know. Mo máa vote fún, mo lè ju vote mi láti bí.
Ambode ní kẹ́ O lè ju vote láti Yankee.
Well, yeah.
Deb, a ní pẹ́ lọlé o because à ń lọ club lálẹ́ yìí o.
A tún lọ club.
Kí ló mean pé ah kókò fi rí gbòòrò for now ni kó rí tí gbogbo nǹkan ṣe ń lọ.
Oh boy.
You understand?
Ìgbádùn lẹ wà o.
Ọmọ já máa lọlé, já máa lọlé.
Ẹ kò sí wàhálà, kò sí wàhálà.
Já tún já tún.
Adimi, Tolu, ilé ẹ̀ fine gan-an. This is beautiful.
Gbọ́láhàn, kí ló ń fà á? No, ṣé ilé ìgbà tí mo délé títí ẹ, ilé tí ẹ gan fine jù báyìí lọ?
Ẹ àmọ́ mọ̀, but look, ìwọ náà wọlé now. Look at this. This is beautiful, but Tolu, come on.
You see, jẹ́ kí n sọ fún ẹ. Mo kàn need kó kàn rest, kó relax, kó wẹ̀, kára ẹ balẹ̀. Nítorí pé ní alẹ́ yìí, I'm gonna mess you up.
Oh yeah?
Yeah. Sori, America ló wà, this is Yankee. The land of opportunities. The land of all the fun, everything tó bá fẹ́ ìlú ìlú wa.
Lóòótọ́.
And let me tell you, sori gbogbo ayé tẹ máa ń jẹ ní Quilox yẹn, ayé tó máa jẹ nílùú yìí, Ojú ti Quilox.
Tóòlù.
Just get ready, man. Allah, ojú ti Quilox lọ. Ṣo máa ń gbọ́ 803?
Àmọ́ máa ń gbọ́ dáadáa.
Club Bimbo. Damn, ibẹ̀ ni mo máa gbé ẹ lọ. From there, màá máa gbé ẹ káàkiri.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Get ready.
Ó tiẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ náà. Màá tiẹ̀ ní láti lọ wẹ̀ náà torí mo fẹ́ kí gbogbo egungun mi le dáadáa. Màá mo gbọ́dọ̀ ready falẹ̀ pàdé mi. Mo mọ̀ palẹ̀ gan lásán gan.
Ẹ kò sí wàhálà.
So
Just get yourself ready.
ẹ kò sí wàhálà tí mo bá ṣe tán wàá ṣó mi lébi tí bathroom wa. Ó ṣe gan ó ṣe gan pàdé.
All right. Just come on.
All right, all right.
Let me show you around. Let me show you around.
Ah, babe, hey, o tún wá ń wo mirror.
Mo ní láti ṣe irun.
Ìláyé ẹ̀.
How far now?
Mo wà okay, kí ló feel nípa bọ̀bọ̀ yẹn?
Actually, he's cute and charming. But, mo jàre.
Oh, ṣé kò fit in sí category Nigerian guy tó ń wá ni?
Ó ṣàmọ̀ mí now. Mo like practical. Tá bá ti dé orí bed, bó bá ṣe mọ orí ṣe sí, ló máa determine bóyá nǹkan tí mò ń wá ni. And if not, nah. Besides, 2 weeks ló fẹ́ lò now. So what's the point?
Eh, 2 weeks ló fẹ́ lò, kò ló 2 weeks. Kí 2 weeks tó pé, tẹ bá gbádùn ara yín, ó kàn máa convince ẹni náà, ó máa extend stay, ó kàn máa lọ change ticket ní kojú yẹn lọ.
Òjòrí yẹn sọ o. Ẹ wo, tó bá wà mẹ́rẹ́ ṣe. Ó máa kú síbí. Máa make sure pé ó lo 10 years kó tó padà sí Nàìjíríà ẹ̀. Máa jẹ́ tán ni. Ó ṣàmọ̀ra wá fún gbogbo ẹ̀. Ọmọ, jẹ́ ká padà sínú club.
Ó fọ́ ni, ìgbà tí wọ́n ti tún ojú ẹ̀ ṣe tán.
Ó ṣe màá máa dúró díẹ̀ ni. Jẹ́ lọ, let's go, let's go, baby. Let's go, ọ̀rẹ́ mi, ó ti wojú.
Actually, mi ò wá ṣojú, mo wá ṣèkì.
Eléke ó ṣe baddest.
Good easy, guys. So, Bọ́láhùn, ṣo ní fún lálẹ́ yìí?
Bàbá o. Ah, ayé yìí ó bad. Irú ayé tí mo máa ń jẹ́ Quilox lélẹ̀.
Nice, nice one. Ṣo rí fóònù ẹ ṣe bẹ̀rẹ̀ ni?
Oh yeah.
Yeah, because tonight is your first night.
Kò sí wàhálà.
So we are just getting started. Good, good, good.
Babe, ìwọ crash sí ibí báyìí, kí Gbọ́láhàn lọ lo guest room.
No, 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 no. Èmi máa wà okay lórí couch. Ìwọ lè lọ sùn guest room now.
Anyway, babe, I'm gonna take care of man. Let's go. I'll take care of home. I'll see you tomorrow, man.
All right, bye bye.
Let's go, baby.
All right, guys. Nice night.
That's my baby. Damn it!
Careful, baby.
So, you know what? Instead of you sleeping on the couch, you can always share the bed.
Hey, that's my baby.
Yeah, so, all right. Yeah.
All right, all right.
Oh, shit. Good morning.
Morning.
What's wrong?
I have to tell you this.
What?
I don't want to keep leading you on. Me, if I'm a leader on. 2 weeks péré ni mo ní left. I've only got 2 weeks left.
But Mo ti mọ̀ yẹn tẹ́lẹ̀ náà.
Okay. Mo ní fiancé Nigeria.
Ṣé o rò pé confirmation yẹn is coming a bit too late?
Come on. Èmi àti ẹ ti yójú lánàá now to even láti ẹ ti ro anything.
Ló ṣe rún mi bẹ́ẹ̀ yẹn tó fẹ́ ya mí jẹ bí lion.
Mo understand. And mo enjoy every bit of it. But at the same time, mo tiẹ̀ máa understand tó bá tiẹ̀ fẹ́ ní kankan ṣe pẹ̀lú mi mọ́.
You know what? We'll see about that later. Because right now, mi tiẹ̀ lè ronú straight. Bóyá kí n lọ mu cafe, kí n wet. Ó máa wà okay. We'll talk about that later.
Tolú Tolú.
Bọ́lá, jọ̀ọ́ nítorí Ọlọ́run, rọra pariwo.
Kí ló tún ṣe ẹ báyìí? Mo tiẹ̀ ti gbàgbé pò tiẹ̀ fi dọ̀tí ẹ̀ mú náà.
You're right. Bọ́lá, ìgbà tí mo máa jí tí mò ń lọ bí iṣẹ́, mo kàn débí báyìí, mo rí couch yẹn tó wà empty. And last night, ó ní, "I'm gonna take the couch, you can take the bedroom."
Àmọ́ ó yẹ kó tí mo bó ṣe ń lọ. Ọmọ yẹn. Tolú, ọmọ yẹn hot. Sórí Tina can learn one or two things lọ́wọ́ ọmọ yẹn.
Ó mean pé girlfriend tó wà Naija, ó lè learn lọ́wọ́ Nicole.
Kò tiẹ̀ ṣe pé ó lè learn, ó yẹ kó wá learn. Ah!
Nicole bá yẹ̀ jẹ́ mọ́jú ni.
Orí mo ṣe gbẹ́sẹ̀ ni. Tolú Tolú.
Yeah, ṣorí, Bọ́lá, joke apart. Ṣorí, ká gbàgbé pé Nicole ó hot in bed or whatever.
Right.
Ọmọ yẹn, she's very smart. Ṣorí, mo ti máa ń rí ọmọ ní gbogbo New Jersey yìí, mi ò tí ì rí ọmọ bíi Nicole rí.
Wow.
I'm telling you, ọmọ yẹn dẹ̀ ní iṣẹ́ gidi lọ́wọ́. Nǹkan tí ọmọ yẹn ń control nílùú yìí no be small thing.
Wow.
And another thing ni wípé tí wọ́n ṣe wà yìí pẹ̀lú qualification ẹ̀ Naija, o kò máa ní láti ṣe one or two programs nílùú yìí ni. Irú iṣẹ́ tó máa land sí ẹ lọ́wọ́, wọ́n ní expect it.
Wow.
Get a better job, a better offer in this time.
Well, Tolu, and aside that, mo ní iṣẹ́ tó ń sanwó gidi fún mi ní Nàìjíríà now. And perhaps ó mọ nǹkan tèmi àti Tina, ó mọ nǹkan tá a ti jọ go through. Mo máa ń bẹ̀ sọ̀rọ̀ lórí fóònù lójoojúmọ́ now. Ó mọ nǹkan tá a ti go through, so ó ọ̀rẹ́ mi wà interested. Come on!
Bella, I'm not trying to drag this with you. Mo èmi kàn àsọ̀rọ̀ ẹ̀ pàdé ẹ̀, you understand? Wọ́n ní pé ká pé méjì, you understand?
Right.
Yíyẹ ló máa ń yẹ ni. Kì í ṣe pé bóyá kéèyàn kàn dá wà.
Oh yeah.
I'm not trying to say, okay, leave Tina or whatever. I'm just trying to like, okay, èmi mọ̀, I know your potential. I know what you can become if you live in this country.
Thank you.
You see, Ṣorí Nicole tó ṣe wá yẹn, she's not any old girl. Látọjọ́ tí mo ti mọ ọmọ yẹn, ọmọ yẹn ò bẹ́ mọ́kùnrin tó ṣe bẹ́ mẹ́rin. This is a girl tó jẹ́ pé ó ní pálí lọ́wọ́, American citizen lọ́mọ yẹn.
Wow.
Yes.
Really?
So now imagine that kind of a thing. Kọ́mọ yẹn fún anyway pẹ̀lú iṣẹ́ tí ìwọ náà máa máa ṣe. You good.
Wow. Well, Tolu, I'm not, no, I'm not interested. Oh, pàdé mi, jẹ́ ká fi yẹn lẹ̀. Like I said, wọ́n mi lè ṣe fún Tina, mo wà okay.
Ṣé ìmọ̀ jáde lálẹ́?
Mi wà ní jáde. Mo sọ fún ẹ 2 weeks tí mo wá lò ìkan lásán gan. Ah, mo gbọ́dọ̀ enjoy ara mi, pàdé mi. Ìwọ náà ni wàá gbé mi jáde tó bá ti dé láti.
And I'm sure pé ara kí ni Nicole ń ṣe?
Ṣé Nicole?
Are you done with her? You're not done now.
Wọ́n ẹ̀ máa ṣí mi. Come on náà, ṣé kíkọ ànámọ́ ti sẹ́ orí bí. Mo sọ mọ́ mi lè gbé ẹsẹ̀ jẹ́ mi lè gbé ẹsẹ̀.
So, how did it go?
Oh! Oh!
Goodness, is it that good?
Oh my God. Better than good. Like, let me say, I finally found my match. Oh, thank you.
Congratulations. So, what's the next step?
My darling, let's say more of a step backward. Torí pé ó ní serious relationship ní Naija.
Mm? Come on. Má sọ fún mi pé guy tó cute tó yẹn kò tíì marry.
Kò tí níyàwó, but the way tó ṣe sọ̀rọ̀ girl yẹn, ó dà pé wọ́n love ara wọn gan.
Oh.
Because ìgbà tó ń sọ fún mi láàárọ̀ yìí, he was feeling guilty bí ẹni pé ó ti ń cheat on her or something. So, Mo sọ pé nǹkan tó ń try láti pass sí mi ni warning pé it's just sex for him and that's it.
Seriously?
But I promise to make these 2 weeks the most amazing, tantalizing 2 weeks of my life. Besides, anything can happen.
Mm-hmm.
Yes, so.
I trust you.
Oh my goodness. Oh. Mm.
Mm.
I love, I'm in love already.
Huh?
You look so good. I like your hat.
Thank you, darling. Thank you.
Oh, yeah? And you know, I need to tell you something.
What's that?
I am so, so sorry about what happened this morning.
Baby, you don't have to be sorry. It's fine.
I know it shouldn't have happened, but you know what?
It's fine.
I still care about you, and you know that.
Mm.
And you know what?
What's that?
I'm gonna be leaving in 2 weeks.
I know. And I'm going to make sure that 2 weeks is going to be the most amazing 2 weeks of my life.
Oh, yeah?
Yes, baby.
And trust me, you know what?
What?
That's gonna be the most amazing 2 weeks of my life.
For real? I'll come here, babe.
Oh, yeah.
Oh, hey. What's wrong with you?
I'm good. Mm. I'm tired.
Why are you tired?
Hey!
Ah!
Romeo and Juliet.
Ọmọ, Tolú, pàdé mi.
Ọ̀rẹ́ mi alpha. Ta ló win? Ah, èmi ni.
Ah, ìwọ kẹ̀, ìwọ wo ló win? Èmi ni.
Ah,
Real?
Ah, èmi ni ṣùgbọ́n mi parọ́, ó rẹ̀ mí díẹ̀ náà.
ah, fàájì pọ̀, fàájì ni pọ̀.
Ah, pàdé mi.
No way. Are you guys ready to go home now?
Ẹ jọ̀ọ́, let's go.
Ah, pàdé mi, jẹ́ ká máa lọ ní.
Okay.
O ti ní fun tó.
Ẹ jẹ́ máa lọlé.
Ah, pẹ̀lú gbogbo fọ́ọ̀n yìí.
You tired already?
Ah, mo ti wá òkè pàdé mi. Ah, ọ̀lọ́.
Alọ́mọ kọjá máa lọlé jọ.
Ọ̀, pàdé mi, iléyá, iléyá.
Ah, baby, wo bó ṣe ń dìmọ̀
Iléyá. Ah, ah, màá dì mọ́ ẹ.
mi jà ẹ wo ni.
Màá dì mọ́ ẹ.
Oh yeah, let's go home.
Pàdí mi, iléyá pàdí mi. Ó yá. Ẹ bá délé ẹ máa ṣe gbogbo ilé.
Ah ah, ẹ jẹ́ máa lọlé jà ẹ.
Pàdí Tolú, jẹ́ ká máa lọlé. Jẹ́ ká máa lọ.
Bye, bye.
What?
I'm sorry.
You know what? You don't have to be sorry. After all, mo ṣáà mọ̀ pé o níyàwó àfẹ́sọ́nà.
Listen, Italiano ló ti ń pè mí on Skype. I didn't have any other choice than to pick up because she's not in the best of moods.
Babes, it was just a phone call. Kò ṣáà sí lẹ́gbẹ̀ẹ́ tó máa fi mọ̀ bóyá èèyàn kan fọwọ́ kan or something. Gbogbo kò gbá ọwọ́ mi kúrò. That was so rude.
Listen, listen, listen. Ìwọ náà mọ̀ tó bá fọwọ́ kàn mí ọmọ bó ṣe máa ń jẹ́ kára mi rí náà. Hmm? You know that. I'm sorry, babe. I am very sorry.
Hold on, you know what? I'm not angry. Like I said before, all I want is just 2 amazing weeks of my life. That's it.
And I promise you I'm gonna make sure you have the most 2 amazing weeks of your life. Come on, you know me now. Look at me.
Are you sure?
I'm positive. I'm very, very sure. Come on. Bring it in.
Okay, so jẹ́ kí n wọ àwọn ọjà tẹ́ ti ship. Dúró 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 dúró. Kí ló wá pọ̀ pẹ̀lú shipment yìí? Ẹ̀ tí send ẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí mo fẹ́ try láti send ẹ̀ lánàá, àwọn DHL yẹn ti close.
Oh my God. Damn. But ẹ mọ̀ pé 5 working days la máa ń fáwọn clients pé wọ́n máa gba ọjà wọn.
Bẹ́ẹ̀ni.
Now that you are doing this, kí la fẹ́ sọ fún wọn?
Ẹ má bínú mà, màá try láti send it out lẹ́ni as soon as possible.
Oh, please do.
Alright, ma.
Oh, Báwo ni ṣé wàá okay?
Ọ̀rẹ́, báwo ni? Mi wà òkè rárá.
Kí ló ṣe ẹ́? Okay, jẹ́ àwọn ọ́fíìsì. Ẹ make sure kó send kíní yẹn o.
No problem.
Okay, àwọn ọlọ́jà ló àwọn ọlọ́jà yẹn. I mean, kí ló ṣe ẹ́ tó wá dàrú tuntun yìí? What's the problem?
2 weeks is almost over.
2 weeks is almost over. Oh, bó ṣe kù 5 days now, babe.
5 days.
Yeah.
Ah, níṣẹ́ ló ń ṣe mí bíi pé kí 5 days yẹn dẹ̀ di 5 years so that kò ní lè padà lọ sí Nàìjíríà mọ́. Like, I will be so happy.
Like, seriously?
Like, that 5 days is too short.
But do you know you can change him? I mean, obìnrin ní ẹ̀ now. You have the power. I mean, you can change him.
That's the point. Ká tó bẹ̀rẹ̀ gbogbo pálapàla tá à ń ṣe ló ti already sọ fún mi pé òun ní fiancé ní Nàìjíríà. Àwọn méjì dẹ̀ love ara wọn gan. And in fact, ojoojúmọ́ ló máa jọ ṣe Skype video call and all that. As in, they love themselves so much. Oh, come on, I don't know, man.
Okay, babe, you can make him love you much more than he loves her. Come to think of it, don't you have any plan, like a plan to make him stay?
Plan?
Yes, a plan.
Actually, kò sí nǹkan tí ó possible. So.
What's up, my nigga? How you doing?
Excuse me, you can't smoke in here.
What?
You can't smoke in here.
You gotta have a dairy talking to me like that. What's wrong with you, man?
You can't smoke in here.
I can smoke anywhere I fucking want, man.
This is an office.
You feel I want to die talking to me like that?
I be really, really me.
What's wrong with you people always saying the blah, blah, blah shit? What's wrong with you?
Because I said you can't smoke in here. This is an office.
No, I thought I was in a fucking church.
Please take it out. Take it out, please.
Do your fucking work, man.
So,
yo, baby, what's up? What's up with this nigga, man?
One fa cigar in office, no ma.
Oh my God.
One fa cigar.
It's okay, it's okay, it's okay. Hello, Sean.
Yo, what's up, baby? How you doing?
I'm good. Jókòó, má bínú, má worry.
Okay, can we go into my office?
Oh, yeah, that's my baby, man. You feel I got a death wish, man. I'm gonna shoot you, nigga, man. Fucking stupid motherfucker.
Gbogbo ẹ̀ náà ló ń jẹ́ kí ọmọ wúkọ́ yìí.
I don't understand. How would you help me get the citizenship?
You know what? Don't say anything. Just listen. I believe a man with your skills would do exceptional here if you get the right papers. Then you can get the right job.
No. Mo níṣẹ́ gidi now. I have a good job.
You know what? For the past few days, I've been thinking of the ultimate gift to give to you. And I think this is it. This is an opportunity for you and your fiancé to live a better life. So I think that's best for you.
Okay. What do I need to do to get this golden opportunity?
Gbọ́láhàn, marry me.
Are you out of your mind?
You know what? Calm down. Calm down. It's not going to be a real marriage. Yes. By the time you get your papers, then we can just have a divorce and you go back to Nigeria, bring your fiancé, and you two will live happy ever after.
No, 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 no. Kí ni mo fẹ́ sọ fún Tina? Tina is not gonna buy this now. Mo sọ fún ẹ láti ilẹ̀. I told you everything. Tèmi àti Tina, we've been through a lot together. No, I can't do it. No, no, I refuse. Me, lè ṣe lè sí Tina. I can't do this. I can't.
Then you have to do this for her. She will have to choose between having her children become American citizens or remain in that Nigeria with their unpredictable economy. Think about it. You've got a whole lot to achieve with that papers from you, your wife, and your unborn kids. So you know what, Gbọ́láhàn? Think about it.
Bó ó ga ọ, ẹni tó lórí ò mà ní fìlà o. Nǹkan tó ń offer bọ̀bọ́ yẹn ní platter of gold. So, òun offer ẹ̀ ní ìwé ìgbélùú on a platter of gold. O ò ní kó mówó wá. Ó tún wá ń ṣe báyìí. Babe, nǹkan tó ń fún bọ̀bọ́ yìí lọ́fẹ̀ẹ́ lófò yìí, tó bá mọ nǹkan tí ojú mi ń rí lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wàá pity mi. Ṣe bó mọ Sean?
Bàbá Kátà yà mí.
Akátá tó ń bá mi ṣe wè. Ah, nǹkan tí bọ̀bọ́ yẹn ń ṣe fún mi, ẹnu mi kò lè sọ tán. Ṣé o mọ̀ pé Sean ti gba over $30,000 lọ́wọ́ mi?
For real? That's a lot.
Yes. It's a lot. Bí mo dẹ̀ ṣe náwó ni mo nára.
Ha.
Yeah. Ah, ó burú débi pé Sean máa wá ná mi. Sean máa wá ná mi mọ́lé ọkọ mi.
Ah. That's too much.
No, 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 kí ni mo fẹ́ ṣe? Every fourth night ló máa ń gbowó lọ́wọ́ mi. Tí n bá ní mi ò fún lówó báyìí, the next thing tí mo máa gbọ́ ni, "I'ma call eyes on you, I'ma call eyes on you." Tí mi ò bá ní gan, mo máa lọ yá. Òun ni ìwọ wá ń offer bọ̀bọ̀ kan on a platter of gold tó wá ń yẹrí. Oh my God, I wish.
Oh, different strokes for different folks, man.
I wish. Honestly, I wish.
Já máa lọ.
No, wait, wait, wait. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Calm down. Ibo náà wà?
Wọ́n wà níbẹ̀ yẹn, but mo dey go abeg, mo dey go.
Okay. Ní sùúrù, I dey come.
Alright, no wahala.
Okay?
No wahala.
Kò sí problem. I dey come, I dey come.
So, ṣó ti yé ẹ? Ó máa ní sùúrù náà ni.
Mo tó dà kí mo
Ó máa ní sùúrù náà ni. Hi, babe.
máa tiẹ̀ fẹ́ máa lọ. Ah, Uncle Tolu.
How are you?
Ah, kí ni?
Kí ló ṣẹlẹ̀?
Ah, kí ló dé?
Èmi fẹ́ máa lọ sí.
Ṣé o sá fọ́kọ mi ni?
Jókòó, jókòó, jókòó. Kí ló dé tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́ tó bẹ̀rẹ̀ tó dẹ̀ fi máa lọ? Eh? What's going on?
I don't know. You need to talk to her. Ọ̀rẹ́, jẹ́ kí èmi sáré ṣiṣẹ́.
Okay. All right, okay.
Ah, Tolu, ṣe wà okay?
Kí ló ń ṣe ẹ́? Eh? Is everything okay?
Everything is not okay. I think I'm in love with your friend.
Really? That's a good news. Nicole.
That's stupid, right? I know.
No, that's not stupid.
I know, I know, I know.
No, that's not stupid. Kí ni nǹkan tó bad pé kò love ẹ? That's a beautiful thing.
Ẹ kò mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣé lè believe pé mo offer láti ṣe US citizenship fún, ó dẹ̀ turn me down.
Wow. That is very generous of you. Kí ló wá fẹ́ turn ẹ down fún? Oh, I got it. I got it now. Ó dàbí wípé ọmọ tó ń fẹ́ ní Nàìjíríà yẹn ni. I think he's in love with that lady in Nigeria and you wouldn't want to hurt her. That must be the reason. But you know what? Nǹkan tá a lè ṣe ni we can talk about that. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi ni máa bí léèrè pé kí ló ṣẹlẹ̀.
Uncle Tolu, can you do something for me?
Yeah? What?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá sọ̀rọ̀. Please.
You're in love, right?
Yes. Just try and talk to him.
Baby, your friend is in love.
I know she is. Love is a beautiful thing.
Jeez, I can't believe I'm doing this, but are you going to talk to him for me?
Yeah, don't worry. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi ni. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi ni. Èmi ló wá kí ní Yankee nǹkan tó bá dẹ̀ ti sọ fún ló máa gbọ́.
Kò sí wàhálà, ẹ ṣáà jẹ́ kí n mọ bó bá ṣe lọ.
So you good? Okay, just out.
Ọ̀rẹ́.
No, you don't go yet. Jẹ́ kí mi lọ, jẹ́ kí n lọ sort máa lọ, máa lọ.
Ah,
Máa lọ. Máa lọ. Okay?
ah, oh, wàhálà yìí pọ̀, Uncle Tolu, ọkọ ẹ ṣe ń dìlé mi báyìí náà. Ẹ jọ̀ọ́, wàhálà yìí ti pọ̀ jù.
Àwa obìnrin, a máa ń pretend bẹ́ẹ̀ pé inú ẹ̀ ò dùn bó ṣe fẹ́ lọ bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ wàhálà ọkọ ẹ̀ pọ̀.
Ah, ó ga o.
I hope, I pray he listen.
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Jàre rẹ̀ bọ́lá.
Kò sí wàhálà. Pàdé, kí ló tún dúró ṣe? Jẹ́ ká máa lọ náà, ó mọ̀ pé mo ní láti park now.
Ní sùúrù. Mo mọ̀ pé holiday ló wá ṣe. Ẹ holiday ò tí over now. Kí ló rush fún? Kí ló ṣẹlẹ̀ gangan? Wetin happen?
O lè believe ọmọ yẹn, ó fẹ́ fẹ́ mi fúnwèé ni now. Ó sọ pé òun fẹ́ mi kí lè ní citizen. Kí ni mo fẹ́ fi gbogbo yẹn ṣe? Kí ni mo fẹ́ fi citizenship ṣe?
Nicole sọ pé òun fẹ́ ṣe American passport fún ẹ.
Of course.
So kí ló lè nínú yẹn? What's the big deal? Ṣé o mọ iye àwọn èèyàn tó jẹ́ pé they will kill to have this American passport, to become a citizen of United States of America? Ṣé o mọ iye àwọn èèyàn tó jẹ́ pé they can die to have it? Ọmọ kan wá fẹ́ ṣe fún ẹ, sọ pé ò ṣe.
Kí ló, what are you talking about? Ó mọ̀ bí Tina, okay, kí n gbé phone sí kí n sọ ó yá Tina o, mo fẹ́ fẹ́ yàn kan kò possible now. Tina is a very smart girl, wọn náà dẹ̀ mọ gbogbo yẹn now.
Gbọ́láhàn, má sọ̀rọ̀ báyìí. Sórí kò sí nǹkan tó lè bí Amẹ́ríkà la wà. Ọmọ yìí lè ṣèwé fún ẹ tó kó dọ̀la kó divorce ẹ kó sọ pé ò ṣe mọ́. Ó ti ṣèwé fún ẹ, ti ṣèwé fún ẹ nìyẹn. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. And this thing that we're talking about, she's very smart. Àbí ẹ pé báwo ló fẹ́ ṣẹlẹ̀ because ọmọ pò lè fún ọ sílẹ̀ because you guys, you've come a long way.
Jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ. Jẹ́ ká máa sọ tá bá délé. A máa sọ tá bá délé pàdé, a máa sọ. Bá mi ṣílẹ̀kùn, ojú tilẹ̀kùn ni. A máa sọ tá bá délé mo ní.
Hello, baby. Báwo ni, ṣé wà okay?
Fine, mo wà ń bẹ̀ o.
Ṣé o ti jẹun ṣá?
Yes, mo ti jẹun.
Ó dà bẹ́ẹ̀. So baby, there's something very important tí mo fẹ́ sọ fún ẹ.
Oh yeah. I can't wait to hear, okay? Hello? Má sọ fún mi pé o ò fẹ́ dé mọ́ ní time tó yẹ kó dé. Because you can't just know how much I miss you. Like, I miss you so, so much. I can't wait to see you home.
Baby, you know, oh my God, mo miss ẹ gan. I miss you so much as well.
Have you told her?
Babe, how would you like to become a US citizen?
US citizen báwo? Mi ò understand it there.
Well, mo ní ọ̀rẹ́ kan bí actually ọ̀rẹ́ Tolú ni tó fẹ́ help me get citizenship.
But ṣé kò jẹ́ pé o máa fẹ́ nìyẹn ṣá?
Probably for like 1 or 2 years and tá bá dẹ̀ ti ṣe nǹkan tá a fẹ́ ṣe tán, a máa divorce, màá dẹ̀ lè file fún ẹ.
Baby, àwọn obìnrin Amẹ́ríkà yẹn, ọ̀rọ̀ wọn ò máa rí bẹ́ẹ̀. Most time, ọ̀rọ̀ òwe yìí wọ́n máa fẹ́ fi ń dé àwọn èèyàn mọ́lẹ̀ ni. Because tó bá mọ̀ pé o ti tara bọ̀ ń sìn, o kò ní yá láti padà wá mọ́. Especially tó bá mọ̀ pé o ní family ní Naija, wọn ò ní fẹ́ kó wálé bọ̀rọ̀.
Let me talk to her.
For what?
Just let me talk to her. Hello, Tina. I'm really sorry for interrupting you guys. Má bínú.
Oh.
Ṣó in some cases, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn. But I assure you pé kò lè rí bẹ́ẹ̀ in this case. Uncle Tolú èèyàn gidi ni wọ́n. So ìgbà tí mo dẹ̀ meet ọ̀rẹ́ ẹ̀ Gbọ́láhàn, mo rí pé òun náà ṣe èèyàn gidi and he has been so nice to me. So mo kàn feel pé nǹkan tí mo lè fi help wọn náà lélẹ̀. You understand? So o ní láti worry at all.
Well, thank you. But mi rò bóyá mo lè dúró for another 2 years for the man I love.
Àbá, come off it, 2 years báwo? Kò lè wọ́ 2 years rárá now. Gbogbo nǹkan tá à ń sọ yìí, in less than a year, everyone is fine. Ó tún máa file fún wọn náà. Ó máa gbé ẹ wá sí America. You guys will live a better life with better opportunities. And in fact, ó lè má ó máa tó bá ti dé bí báyìí, ọmọ tẹ máa bí automatically ó ti di citizen nìyẹn. Ìwọ náà á lè bẹ̀rẹ̀ iṣẹ́ gidi. Ó máa máa help àwọn family ẹ. Let me tell you something about America. It's a land full of golden opportunities. Kò sí nǹkan tí ò ṣe tí ò ní dowó. You understand? So you need to think about it. It's for the betterment of your future.
Well, thanks for the offer. Jọ̀ọ́ bá mi gbé fóònù fún Gbọ́láhàn.
Oh, okay. Yeah.
Hello, baby.
Yeah, is that what you want?
Ó wá decision wà lọ́wọ́ ẹ báyìí o. Anything tó bá decide ni màá ṣe. Owó ẹ̀ ló kù sí báyìí.
Okay. Thank you.
So?
Hello, baby, báwo ni?
So, how are you feeling now being a new married man?
It's kind of awkward now, ìgbà tí ṣe pé wọ́n ni mo fẹ́.
Okay, oh, how's Nicole?
Oh, Nicole wà níbi kan nulẹ̀ jàre. Àwọn ló tiẹ̀ wọlé dé gan báyìí.
Oh, okay.
Ṣó get àwọn nǹkan tí mo send sí ẹ?
Oh, yeah, I went to go and pick them this morning. They are so beautiful.
Kò sí wàhálà, ṣó o get o dẹ̀ get night gown yẹn náà, that red one.
Oh, I love it. Mo like ẹ̀ gan.
Mi lè dúró kí tiẹ̀ yá mọ́ ẹ lára gan báyìí.
Yeah, mo fẹ́ kó dalẹ́ tá bá sọ̀rọ̀ lórí FaceTime. So that màá wọ̀, a máa lè fi celebrate wedding wa ti Nicole, you know?
Kò sí wàhálà, kò sí wàhálà. Èmi náà, I can't wait to even see you wear it tonight. I can't wait.
Mo feel pé ó yẹ kó jẹ́ kí girlfriend ẹ congratulate me now. So can I talk to her, please?
Hold on, baby.
Hi.
Ah, Nicole, báwo ni? Ṣó wà?
Of course, mo wà okay. But ṣé kò yẹ kó congratulate me ni since tó jẹ́ pé mo ṣe wedding léni?
Oh, pardon my manners. Congratulations. Èmi àti Gbọ́láhàn yìí ń sọ̀rọ̀ ńsìn, mo sọ fún pé tó bá dalẹ́, a máa sọ̀rọ̀ lórí FaceTime so that èmi àti ẹ̀ a lè celebrate wedding yín.
Oh, video call, right?
Yeah.
Yeah, that's nice. You know what? Okay. Hold on for him.
Hello, baby.
Yeah. Okay, a máa sọ̀rọ̀ lálẹ́.
All right, baby. Go take care of it, ṣùgbọ́n.
You know I love you.
I love you so much and I miss you, ṣùgbọ́n.
Yeah, thank you.
Má bọ̀ náà, kí ló ń ṣe?
Kò sí. Ah, this game, Manuel, ó ti sure. Let me. Baby, are you sure you're fine?
I've been thinking.
Thinking about what?
Listen, this arrangement, Johnny, we have to find a way not to breach the agreement.
Okay, so what are you thinking? Kí ló ń rò?
Listen, first of all, I need like to understand the marriage you're real.
Yeah, that's not a problem, so?
And we need to stop the sex so we don't confuse things.
Gbọ́láhàn. So, all of a sudden, sex with me is now confusion. So kí ló ṣẹlẹ̀ tó ro gbogbo ilé tẹ́lẹ̀?
Listen, it was just fun for 2 weeks. No strings attached.
Yeah, exactly. We were just having fun. You just made my point. You probably thought after 2 weeks you would go back to Nigeria. And now you're so scared to fall in love with me that you might even decide to stay.
I promised Tina.
Yeah, that's a problem. Tina. Why are you so afraid to break that promise? Olawo, don't your heart beat a little bit faster when you're with me? Ṣé mi ò múnú ẹ dùn tó ni? Kí ló dé tó ṣe fẹ́ fi gbogbo nǹkan tá a ní sílẹ̀? Then go back to that boring life.
My life with Tina was never boring. And you know what? Mo máa mú fún ẹ straight by. No more sex. And my dad make sure pé guest room ni mo fẹ́ máa sùn sí. I'm sorry.
It's fine.
Ìyàwó mi.
Báwo ni, my dear?
Mo wà pàjá. You look so beautiful in that.
Thank you, Suri.
Ṣé owó tí mo send sí ẹ ṣá?
Yeah, mo rí.
Eh.
Thank you so much.
A kò sí wàhálà.
Bá mi bùsápò ẹ̀ o.
Àmì Jésù, àmì Jésù. Mo like night gown yìí o.
Oh yeah. Thank you, baby.
Ó kọ̀ dàbí pé kí n bọ́ gbogbo ẹ̀mọ́ ẹ lára ní kí tiẹ̀ yá dànù.
Oh. Ẹ mélòó ló fẹ́ rí?
Ẹ ó yá, bá mi ṣí díẹ̀ náà.
Okay, you want me to open it, right?
Of course, of course. Mo ti miss ẹ gan now.
Baby, mo máa pè é padà, ṣùgbọ́n máa pè é padà, máa pè é padà, máa pè é padà. Kíkò kí ni gbogbo ilé ìbáṣepọ̀ lọ? Good morning, beautiful.
Hey, Bobo. Good morning. So tell me, how was your wedding night? It couldn't have been so memorable if you had forgotten so soon.
Nicole, come on, don't má ṣe báyẹn now, don't be like that.
Ṣé o mọ nǹkan tí màá sọ fún ẹ? For your papers to be complete, we need to start living as man and wife. Yes, this marriage has to be real. Meanwhile, what's the point when the marriage is not even consummated?
Tá a bá sọ fún anybody, ta ló fẹ́ lọ sọ?
That's the point. You're going to be satisfied chatting with your girlfriend in Nigeria, sex videos and all that. But guess what? I, Nicole, cannot live without sex for that long. So, my darling, if you want your citizenship, we need to start hitting the sheets. You know what? You want the papers. And I'm sure you know how much hard work you put in the marriage. So you need to get it done. I'm late for work. Bye.
Bọ́lá, kí ló dé, kí ló ṣe ẹ́? Kí ló ń worry fún náà?
Tolu, mi fẹ́ mess at anybody up.
Yeah? Meaning what?
Business lè máa tọmọ ìjọ ní now. Mi fẹ́ mix business mọ́ pleasure.
Hey, but for real, o ní láti máa bother right now. Because the thing is, o ò lè ṣe nǹkan pẹ̀lú ọmọ yìí tẹ́lẹ̀ kó wá dìgbà tẹ́ ti marry kó wá máa sọ wípé o ò ní ṣe mọ́. Nǹkan tẹ́ ti ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
That wasn't part of the deal. A sọ pé a fẹ́ máa, it wasn't part of the deal.
Oh, wait, wait a minute. You're telling me sex is not part of the deal? Nǹkan tẹ́yìn méjèèjì ti jọ ń ṣe tẹ́lẹ̀ kó tó di pé ọmọ yìí kó tó agree láti ṣe deal yẹn pẹ̀lú ẹ̀. Now, Gbọ́láhàn, let me tell you this. The only reason tọmọ yìí tó fi sign deal pẹ̀lú ẹ̀ is because you're very good in bed. Ọmọ tó jẹ́ pé o ti ń jẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó ń jẹ dáadáa, ó wá marry ẹ̀ tán. Mo mọ̀ pé marriage yẹn is fake, but ó ń láti mọ̀ wípé ó ń láti máa ṣe yẹn dáadáa. Even though it's business, the business aside, but the fun has to be there.
Alright, mo kàn fi ìpayà mi ń jà ni. Àmì ìjà ti break at Tina.
Is it Shori, Tina tí wọ́n wọ̀ yẹn, èmi mọ̀ wípé kí Tina tó lè agree, Tina náà ti máa ro one or two things papọ̀. Á ti mọ̀ wípé something like this might come up at the end of the day. But ó mọ̀, she knows you're very smart. You won't mix the business and the fun together. You understand? So kò dé lè blame ẹ tí anything bá ṣẹlẹ̀ because at the end of the day, oh, you might divorce ọmọ yìí, wà á dẹ̀ padà lọ báyàwó ẹ̀. So take it easy.
Ẹ kò sí wàhálà o. Wọ́n jẹ́ kí mi náà mọ omi jàre.
Oh yeah, oh, okay. It is good.
Mo like it now.
Ọmọ mi, cheer up, man.
Kò sí wàhálà bàrà mi, kò sí wàhálà.
Tó bá ti dé, tọmọ yẹn bá ti dé, mo wọlé, ṣe ló ṣe máa ń ṣe.
I won't take shit. No. Oh, no, man. I'm just playing. Oh, look at you, baby.
My boyfriend is back.
Oh, for real?
Hi, boo.
Yo, what's up, dude?
Mr. Sean.
How you doing?
Báwo ni? Báwo ni iṣẹ́?
Yeah, I'm fine.
Wo, Mo tí wò pé ta ló máa bá wa ya picture látàárọ̀, mi ò rí. Thank God we came on time.
Oh, he's gonna take the pictures?
Oh, sure.
Oh, sọ fún mi pé ó ń bọ̀ lẹ́ni now.
Owó mo tiẹ̀ ti gbàgbé jàre.
Yo, I don't like when you guys talk the blah, blah, blah shit, man.
But
Oh, no, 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 no.
okay, I'm just trying to explain to my boyfriend that we need to take some pictures for the immigration.
Oh, yeah, the pictures. Yeah. All
Yeah.
Yeah.
right, yeah, that's what's up. Yeah, so we're ready?
Yeah, so we need to, yeah, sure.
Okay.
Mm.
Mr. Sean! Mr. Sean!
What the fuck is wrong with you?
That's okay. I took nice picture.
I'm doing the fucking job you gave me. You want me to get out of this place? I don't want to be here.
Okay, it's okay. It's fine. It's fine.
You want to do it yourself?
Ṣé o tí ìyá wọn kankan tẹ́lẹ̀ ni?
No, Mr. Sean, we good. Kí ló dé tí wọn náà kàn ń gbẹnu sílẹ̀ ní o lè gbẹnu ẹkún bẹ́ẹ̀ wàá dẹ̀ máa fẹnu sẹ́yìn díẹ̀.
I told you anytime I mean, I don't want to hear you guys talk the blah, blah, blah shit.
Okay, I'm just trying to ask him that as he's taking like a good picture.
You need a better angle, man.
Yeah, I know. Mr. Sean! Mr. Sean!
What?
That's okay. I mean, I got nice pictures.
He has got a nice picture.
You got enough
Yeah.
I think we can make do with that, yeah.
pictures?
I mean, I know you guys want to use this picture for your immigration stuff, but this is good.
You want to see them?
We have nice pictures.
I don't want to say it's all right. I'm gonna get the fuck out of here, man.
Wow, this is beautiful. This is good.
I don't care.
This is good.
Yeah.
As long as immigration like it.
Oh, sure.
Oh, sure.
I'm gonna be out of here, man. Yo, what's up with your hairline, man?
Yeah, Mr. Oh, I'm good.
I gotta go barber hook you up. I'll be good, man.
Thanks.
I'll see you, girl.
Thanks.
All right, thank you.
Be cool, man. Where's my phone at? All right, man. Can I take this car?
Oh, no, sure, you can.
Oh, yeah, sure. You can. You can.
I'll see you guys later, man.
All right, Mr. Shaw.
Can I use your car? Like, I'm gonna just send it back to you.
My key?
Yeah, I gotta get home.
No, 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 no. I'll take care of that. I'll get you Uber, right?
I know, no sweat, man. I'll be right out.
Oh, okay.
All right, I'll do you Uber.
I'll fuck up.
Yeah. All right, bye.
Kim.
Yes, darling.
Man, that guy is crazy.
Sure. I know he's crazy, but you know, we gotta do what we gotta do. We need the papers, right? Come on.
I know we gotta do what we gotta do, but
It's fine. It's okay. It's just, it's all staged.
kí ló ń ṣe tára yìí ń gbọ̀n báyẹn? Tí n bá tètè tí bá tó bá jẹ́ pé mo wá pẹ́ nǹkan, wait, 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 Kim, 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 Kim.
No.
Next time, make sure pé mo wà nílé kó tó sọ pé o fẹ́ fún ní date. You can just ask him to come here like that. Tí mi sí nílé, ara bọ̀bọ̀ yẹn ń gbọ́ akátá mi náà tó bá dédé bọ̀ ẹ́ mọ́lẹ̀ kó kí ló fẹ́ máa sọ.
No, ìlú tá wà yìí lófin kò dàbí ìlú wa, kò lè ṣe bẹ́ẹ̀. What if I call the 911 on him and ó gbọ́ tó sọ pé I don't want to be around when your husband is around? Ó fi pé inú èmi náà ń dùn ni. Bóyá ìwà yẹn ó ní mouth odor náà, ẹnu ẹ̀ rùn gan.
Ìgbà tí wọ́n mọ̀ pé ẹnu ẹ̀rùn wa máa fa ẹnu ẹ sẹ́yìn dédé, ṣé ni wọ́n náà ló ń rún ẹnu mọ́ bí pé bóyá kínní.
Ẹ bó mọ̀ pa ní láti ṣe kó rí I need the papers yìí.
Fine, that's to be real, but damn.
Ah.
Ẹ ṣe ń tẹ́ fún ṣe mi,
All right, sure. In 2 or 3 years we'll be over, right? Pẹ̀lẹ́ ọkọ mi. Báwo ni? Ṣé ẹnu mi ò rùn ṣá? Ní bọ̀bọ̀ yẹn ní mouth odor. Ṣé ẹnu mi ò rùn? Bóyá kí n lọ brush.
Lo brush, lo brush.
Ẹnu mi náà ti ń rùn.
Not really, but lo brush.
But o lè kiss me now, àbí?
Huh?
Àwọn pictures yìí fine gan.
Ọmọ tiẹ̀ mo tiẹ̀ like eléyìí gan.
Ilé ìmú gangan mo like jù.
Yeah, I really, really love that.
Ah, so cute.
Bóyá ibo ni mo tiẹ̀ ti.
Ah, wo ilé ibo ló ti ya ilé?
Oh no, ni mo tiẹ̀, let me see.
Ah, oh my.
Bóyá mo ti ya picture ẹ̀ náà. It's a very beautiful picture.
Mm.
It smells so good. Just.
Baby, ta ni ẹ? Gbọ́láhàn.
You need to stop him. Ah ah. Ó ṣe máa máa bóbìnrin sọ̀rọ̀, máa ṣe Skype, máa ṣe fídíò níbi tó wà. That is disrespect of the highest order.
Babes, I can't do that. From the onset, mo ti mọ̀ pé ó léèyàn tó ń fẹ́. So èmi ò dẹ̀ mind at all. Besides, èmi kàn fẹ́ ràn lọ́wọ́ ni. So there's nothing attached.
No. Don't get it wrong. You are not helping him. You are married to him. As a matter of fact, you are a legal wife. The girl in Nigeria is just a girlfriend. No strings attached. And don't forget one thing. You love him.
Yes, I do love him. But meanwhile, okay, kí ló fẹ́ kí n ṣe sínsìn?
You need to put him to stop. Tí ò bá dé fẹ́ gbà, Wàá threaten ẹ ni.
Threaten him?
Yes.
With what? Kí mo fẹ́ fi threaten him?
Oh, you have the power with his citizenship.
Ah, citizenship. You know what? You have a point there.
Mm-hmm.
Ah. Thank you, girl. Oh.
You're welcome.
Let me holler at you.
How you doing?
I'm all right, I'm all right. What's up, man?
Come on, you look good.
What's going on?
I'm fine.
You look fine.
Have your seat.
Nah, I ain't say that. I need some money, man.
Come on, Sean. I just gave you some bucks yesterday.
What the fuck you talking about, man? I said I need some money. You said you gave me money yesterday. Well, that's yesterday. This is today. I need some money.
Oh, damn. I'm so broke. I don't even have a penny.
That's so funny. You know what? Can I use your phone for a minute?
My phone for what?
I want to call ICE.
Come on, Sean. You're not going to do that.
You know what's up? ICE. Immigration, you know, like with a high ham. Give me a phone.
You're not going to call the ICE on me.
I'm going to do whatever I'm going to do.
Come on, Sean.
Just give me some money and call the shit out.
Come on, Sean. You're going to do that to me. You know how we roll. I'm so broke, like damn broke.
Okay, I understand. I'm not asking for a lot of money. I just need 1,000.
8,000 what?
$1,000.
$1,000.
Yeah.
Where on earth do you want me to see that? Come on, boo. You're not going to do this to me.
I know. I know you go fuck with me. I'ma call those people.
No, I'm not going to fuck with you. I will never fuck with you. You don't have to go this route with me.
That shit ain't gonna work, man. Fuck that.
Come on, you don't have to go this route with me, you know? You know how we roll. Okay, I have $20 right here.
Well, fuck. What you take me for? I don't want your 20. I wanna. Okay, I'll just do 100.
Come on, you're not going to do that to me. Will you?
What the fuck, man? All right, I do 50. I do 50. Hmm?
You do 50?
Yeah, you gonna go down on your knees, man. You know what we do? Hmm?
Mm.
Right here. Right here, right now.
Okay, so I'm going to give you 20, right?
Oh, yeah. Give me 30.
Come on, boy. I'm going to give you 20.
Oh, I'll take 10. Oh, I'll take 20, man. Fuck that shit.
Okay, I'm going to play with you like I've never done before, right?
But you know what? You know what we do? You know what we do? You gonna suck this dick right here and here.
You orí ẹ burú.
Hmm?
Yeah.
Yeah, whatever, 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 what you say?
I said I'm gonna deal with you tonight.
I know, man.
Like,
You're my African.
All right, bye, darling. Ah, báwo ni?
So, mo step out for few minutes. Ó wá decide láti máa ṣe sex chat pẹ̀lú fiancé ẹ̀ nínú ilé mi in my house.
It wasn't a sex chat. What are you talking about?
Do you know having a sex chat with your fiancé while you're married to me is adultery? You know what? I think we need to have a review of this contract of ours.
Wait a minute. Talking about the review, Ibo la bọ́rọ̀ papers yẹn dé báyìí?
I'm sure they're working on it.
How sure are we they're working on it?
Remember that the very next time you're committing adultery with your fiancé. Rubbish.
Okay, you. You know, I like the way you kiss me.
Oh, really?
Mm-hmm. Mm-hmm.
Please ignore it.
It's Tina.
Don't you dare. You can't pick that call. Wait.
Listen, listen. It's Tina, okay?
I know.
Okay.
Báwo ni, baby? What happened to us? Kí ló ń ṣẹlẹ̀? What's going on?
I don't know. I guess we are growing apart.
We're still the same people. We used to be so much fun.
No, we are not. Gbọ́láhàn, I am still that wife who watches her husband make love to another woman. Ojoojúmọ́, oh mama prophesy love, see. You keep on gushing over her in front of me. Who does that?
I understand where you're coming from. But to be honest with me ní pé kíkọ́ máa flaunt Tina on your face all the time. I didn't mean it like that. Mo fi pé wàá understand. And ní pé orí pé ò dẹ̀ lè mind.
Yeah. At first, mo understand. Yeah, it was not a problem. But ẹlẹ́ran ara ni mí. I've got blood flowing through my veins. I am only human.
Okay. Kí ni ká ṣe báyìí?
I don't know. I don't know.
Listen, okay. I think I know what we're gonna do. Wo mi tí mo bá ń bẹ̀ sọ̀rọ̀ náà. See, mo bá happen pé I don't bring Tina into the situation anymore. How would that make you feel? No more Tina, I don't talk about her anymore. It's just me and you. How would that make you feel? There you go.
Are you sure?
I'm positive. All right, come on. That's my baby.
I love you.
I love you too, baby.
Come on.
So, got here to sọ̀rọ̀ jù, baby. Báwo ni immigration stuff yẹn báyìí?
Okay, that very soon.
Oh yeah?
All will be set.
Very soon.
Yes, baby.
Very soon. That's my baby.
Come on, baby.
Hello? Listen, listen, my raise voice. No, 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 don't raise your voice. You see, bí mo ṣe explain, you accepted to this as well. Kò ṣe èmi nìkan ni mo accept sí gbogbo kíní now. Mo explain fún ẹ, I explained everything to you, the benefits of everything, and you told me to go ahead. No, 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 what you talk, kí ló tiẹ̀ bínú gan fún báyìí? Mo sọ everything fún ẹ, ó dẹ̀ sọ pé okay, I should go ahead. Yeah? Má pẹ́ báyìí.
You don't need to. Yeah, hello, Tina. I have to be very blunt with you right now. I would advise you stop calling my husband.
Look, it's not your husband though. You stupid woman.
Really? I've got certificate to back up that fact. We are legally married. And he's not going to come back to you anymore, so don't just even bother.
Don't worry, he will divorce you soon.
Oh, really?
Ó máa fi ẹ́ sílẹ̀ sí ojú ẹ̀ tó mọ́, tó ti gbọ́.
Okay then, we will see about that. Take. I'm going to... Can you just...
Kí mo àkọ́rẹ́ mi sí báyìí wọ́n lọ. Ah, ayé ọbẹ̀ tí wàá bàjẹ́ báyìí. Gbogbo document yìí kan lélẹ̀. Ọmọ yóò file anything. Ọmọ tí wàá bà tèmi jẹ́ báyìí wọ́n lọ́hùn. Gbogbo mi, gbogbo àwọn people. Are you serious? Hey. What? So you were never gonna file this, right?
I was.
Tí mo bá di kú àbí.
But, Gbọ́láhàn, come on. You're not supposed to go through my things. Go through Mama too, ẹrù mi bẹ́ẹ̀ yẹn.
Now mi ní láti máa go through every. Do you see all this? Tí mi bá go through ẹrẹ, ṣé mo máa rí gbogbo eléyìí? Àwọn document tó yẹ ká ti send kọ́ lélẹ̀.
Actually, I was still going to sign it.
But like I said, tí mo bá ti kú àbí. Mo ti pa kí ni mo ti ń fi gbogbo eléyìí gan ṣe sẹ́.
Kí ló ń ṣe?
Mo ń kọ́ ẹrù mi ni, kí ni mo tún dúró ṣe?
Abanana. You can't possibly live like that. I'm going to call immigration.
Please call the immigration. Ó máa save mi lówó ticket ní right now, please do.
Okay, you know what? Calm down, calm down. I promise, first thing tomorrow morning, I will file them. Please.
You will file them.
Bola, you can't do this.
Alábìnrin, fi mí lẹ̀.
You can't do this.
Fi mí, leave me alone. Just let me leave. And you know what? Good luck with the next Nigerian guy.
No, Bola, stop this.
Just
Bola, Bola.
No, thank you very much. Ìbá tèmi jẹ́ tán.
But.
Ẹ irú kí ni gbogbo ilé ìbá ìwọ lọ? Àbòbò ti bà ayé mi jẹ́ náà. Ó ti bà ayé mi jẹ́ sí Amẹ́ríkà náà. Ọmọ wèrè tó gbé fún mi, tó advice mi pé kó ṣe òfin, ọmọ yóò ṣeré fún mi náà.
Gbọ́láhàn, Gbọ́láhàn, ní sùúrù, ní sùúrù. Sórí gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, fúngbà díẹ̀ ni, fúngbà díẹ̀ ni. Sórí gbogbo ìyà tá à ń jẹ yìí, kí everything, gbogbo nǹkan tá à ń wá kó lè tẹ̀ wá lọ́wọ́ ni.
Ọ̀gbẹ́ni wọ́gọ́ tó ń pariwo, ṣé ó níwèé ni? Ó níwèé náà. Ọmọ wèrè tó ń gbé káàkiri, wọn ata kátẹ́ ni mo máa ń tí wọ́n jọ máa ń jètè tá máa fọ́ ọkàn lọ́yàn, tá máa jẹra wọn káàkiri. Ó lè ríwèé o.
No, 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 Gbọ́láhàn, tó bá sọ pé o rí àwọn méjèèjì papọ̀, wọ́n gbogbo yẹn, ó yẹ kó mọ̀ pé gbogbo yẹn fake marriage ni. It's just for the meantime. Gbogbo yẹn is not real. Wọ́n kàn bóyá o rí wọn somewhere, taking pictures and all that.
O ti yóò fẹ́ o. O ti yóò fẹ́. O tó àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Èní lọ́jọ́ ọ̀rọ̀ báyìí. Ṣo fẹ́ rí nǹkan? Ṣo fẹ́ rí nǹkan? Mò ń bọ̀. Ó ń lélẹ̀, ó yà wò. Ṣo ti rí báyẹn? Ṣo ti rí báyẹn? Ṣo o ti rí báyẹn àbí?
Oh my God.
Ṣo ti rí báyẹn? Oh my God ló ń pa, o ti rí báyẹn. Bá mi gbé fóònù mi jọ. Bá mi gbé fóònù tó bá wẹ̀ kó bá mi lè ṣùgbọ́n èmi á pé Uber ṣe mò ń kó ẹrù mò ń lọ nìyẹn.
Gbọ́láhàn.
Àdí mi mò ń lọ lé jàre.
Gbọ́láhàn, ó dẹ̀ ní sùúrù. Gbọ́láhàn. Gbọ́láhàn, ní sùúrù.